Ipa táwọn irúnmọlẹ̀ wa kó lórí ọrọ̀ ajé. Àwọn àgbàlagbà bọ̀, wọ́n ní ìpolówó ọjà òun ní àgúnmu òwò. Ẹ rí i pé eléyìí ti wà tipẹ́tipẹ́, eléyìí tá à ń pè ní advertisement, promotion. Àwọn irúnmọlẹ̀ wa gangan jẹ́ ká mọ̀ wípé ọjà téèyàn bá ń tà, èèyàn máa ń ṣèpolówó sí i. Ìpolówó yìí wá pín sọ́nà méjì: alélè tó jẹ́ the physical one, adẹ̀lélè tó jẹ́ the spiritual one. Ó bani lọ́kàn jẹ́, àáfàá kan ṣe fídíò kan jò ní tó bẹ̀rẹ̀ sí sọ pé ẹ nínú àwọn nǹkan tí ò dá táwọn Ọ̀rúnmìlà kó wá, wọ́n ní káwọn èèyàn máa ṣe àwúre. Àà, bàbá mi, ìyá mi, n téèyàn ò bá ní lèèyàn máa ń sọ pé ò dáa. N tó o bá ní, tọ́lọ́run fún ẹ lẹ́bùn lórí rẹ̀, tó dẹ̀ yí ọ sí dáadáa, tí wọ́n bá ń sọ pé ò dáa, ìwọ gbọ́n mọ̀ òpórí ẹni yìí ò pé ni. Ẹni tó bá nílé méjì kò ní bá wọn dáṣà pé ilé méjì ò dáa, ṣùgbọ́n ẹni tó yẹ pé ọ̀kan ló ní yóò ní àtórí pé mi ì fẹ́ kọ́ púpọ̀ ní mi ì lówó maintenance lọ́wọ́. Kí ni mò ń tẹ̀ láti sọ ń bẹ̀ ni wípé torí pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yìí, wọ́n ń wá àṣírí ìbọ̀ wọn rí náà sọ àwọn òbí òkè káwọn kúkú máa fẹnu bàá jẹ́. Ìwọ olùgbọ́ mi, ẹni tó gbọ́jà kalẹ̀ tí ó tà sínú rẹ̀ ó dùn, ṣùgbọ́n mo gbọ́jà kalẹ̀, ẹ jẹ́ n sọ báwo ló ṣe máa ń ṣiṣẹ́ fún yín o. Mo gbé ọjà mi kalẹ̀, mo wá wé ọṣẹ àwúre tì nídìí. Àwúre yìí ní olórí mọ́ bá mi run promotion, ní olórí mọ́ bá mi make advertisement. Ká ní pé bóyá oúnjẹ ni mò ń tà, àwúre tí mo ṣe yìí ní ó bẹ̀rẹ̀ sí ní lọ máa sọ fáwọn èèyàn wípé, "Okay, you can just go to that place. Tó o bá débẹ̀, wà rẹni tó ń tó ń jẹ service tí wọ́n fẹ́, màá render rẹ̀ fún wọn." Eléyìí yàtọ̀ sí bí ká sọ pé bóyá àlùjọ̀nú ó gbé owó wá fún yàn, iṣẹ́ tó ṣe tó wá gbà, but mo ní service tí mo fẹ́ render lẹ̀ fún yàn, mo wá ṣe promotion sí. Ẹ jẹ́ kí n bi wá nǹkan kan bẹ́ẹ̀ tán pè ní Google AdSense. Ẹni tó bá jẹ́ oníṣòwò lórí ẹ̀rọ ayélujára yóò mọ ipa tí Google AdSense tó ń kó. Wàá kàn sanwó sọ́dà Google AdSense, wàá dẹ̀ fi link ní tó dàbí ẹni pé ó jẹ́ ọjà rẹ tó fẹ́ tà yẹn, wàá dẹ̀ fi link ẹ̀ sí Google AdSense ní ìmọ̀ bá polówó káàkiri. Ó lè polówó dé Amẹ́ríkà, kó polówó dé London, kó polówó dé Germany. Kí Google AdSense tó dènà, bàbá wa ti ń ṣe àwúre. Kò kí ń ṣe pé ọjà tó o fẹ́ tà, kò kí ń ṣe pé o ò ní. Àwọn bàbá dẹ̀ tún fi comma sí, wọ́n fi clause sí, wọ́n ní aṣe àwúre fọ́lẹ̀ kò lè jẹ́, meaning that tẹ́ni tí ò níṣẹ́ lọ́wọ́, tí ò lábọ̀, tí ò ní kankan tó ń ṣe, tó bá ṣe àwúre kò lè jẹ́. No food for lazy man. Àwọn bàbá wa ti ṣe kíni, wọ́n ti forecast ní tán pè ní hypothesis yìí. Ní apá ìwúlò àwọn irúnmọlẹ̀ wa lórí òwò ṣíṣe bákan náà, nǹkan kan bẹ tán pè ní feasibility studies. Business tí mo fẹ́ ṣe yìí, báwo ló ṣe máa wà viable sí? Báwo lè rí orí rẹ̀ ṣe tó? Kí ni àwọn tó dàbẹ́ ni pé ó jẹ́ àkùdé, tó jẹ́ ìjákulẹ̀? Kí ni àwọn kan tó dàbẹ́ ni pé ó jẹ́ wàhálà àti làásìgbò tí máa bá pàdé níbi business yìí? Kán àbáwá tó ṣe òwò, wọn á lọ sọ́dọ̀ àwọn babaláwo, wọn á ní kán bá wọn dáfá. Business tí mo fẹ́ ṣe yìí, báwo ló ṣe máa rí? Ifá nìkan ló lè fún yẹn ní 100% feasibility studies, because tẹ bá pè àwọn business analyst,